Èní ni ọjọ́ Iléyá fún ìran Yorùbá nílé lóko lẹ́yìn odi, yàtọ̀ sí ọjọ́ ìrúbọ fún Sìgìdì aláàsáwùdí tán gbé wá fún wa. Èní yìí gangan gangan lọ́jọ́ Iléyá fún ìran Yorùbá. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, mo kí wa kú ọdún, akúyèdún, ọdún ayabo fún wa. Aboyún ilé abíwẹ́rẹ́, àgàn àtọwọ́ àlàbòsùn, gbogbo àwa tá a wà lẹ́yìn odi á kéré òkò délé, àdẹ̀ nírí wọn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ẹ̀yin tẹ́ wà nílé náà, àní gbúrò aburú lórí ẹnì kọ̀ọ̀kan wa. Ọjọ́ ìní ó bọ́ sí ọjọ́ ìdùnnú, ọjọ́ ayẹyẹ fún gbogbo ìran Yorùbá all over the world. Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, kí ló bàdí ń bẹ̀rù ọjọ́ ìní kí gbogbo wa kó sínú aṣọ, ká dání ládùúgbò, ká ṣe fàájì? Gbogbo owó tá a bá ná nílẹ̀ Yorùbá lọ́jọ́ ìní, ilẹ̀ Yorùbá náà lówó yẹn dúró sí, àkówó lílọ́ta. Kí ló bàdí kí gbogbo wa sí aṣọ òkè, ká múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ká dáná, ká ṣe fàájì? Ẹ̀yin tọ́lọ́run kẹ́ ilẹ̀ Yorùbá, ọjọ́ àyájọ́ tiwa leléyìí. Nǹkan tó bá ní ọdún wa leléyìí, nǹkan tó ń pè lọ́dún tiwa gangan gangan leléyìí. Ẹ jí ká gbé lárugẹ, ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Wọ́n ní tó lọ́dún bá dé, ọlọ́dún ní mọdún ẹ̀ lọ́dún. Ẹ jí ká mọ ọdún wa lọ́dún nílẹ̀ Yorùbá. Ìjọba wò sùnsùnsùn, wọ́n dẹ̀ fi ọlùdé dá wa lára yá pé ìran Yorùbá, àwọn fún wa ní ọjọ́ kan nínú ọdún kan ká máa fi ṣe Remembrance Day fáwọn baba ńlá baba wa tó ti lọ. Sílẹ̀ yìí wá tó ìwúrí fún wa bí ò tó wúrí? Kí ló wá ń ṣe wá, ẹ̀yin brọ́dà wa tọ́lọ́hun kẹ́, ẹ̀yin ìyá wa tọ́lọ́hun kẹ́? Ọjọ́ èní gangan gangan ló yẹ kó jẹ́ ọjọ́ ìdùnnú fún gbogbo ìran Yorùbá lágbàáyé, yàtọ̀ sí ọdún ọlọ́dún, ọjọ́ ìrúbọ sìgìdì Allah tó gbé wá bá wa tá à ń tẹ̀jẹ̀ sílẹ̀. New Year December, àtẹ̀gbọ́ ti New Year December tó gbé wá fún wa, tó jẹ́ ọjọ́ ìrántí fún Jésù Kristi tí ò bá wa tán nílé ìyá, tí ò bá wa tán nílé bàbá, tá à ń náwó, tá à ń náírà lẹ̀ Yorùbá. Ọdún tiwa lélẹ́yìí, ìrántí fún àwọn baba ńlá baba wa tí wọ́n ṣẹ̀ wá kalẹ̀ sáyé, tó kú nítorí wa. Ẹ jí ká túyáyá, ẹ jí ká túyáyá. Lóòótọ́, a mọ̀ pé nǹkan yìí bá ọ̀pọ̀lọpọ̀ wa lójijì bọ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kùtù la fi ń pa múkùrú pẹ̀lẹ́. Ẹ jí ká jí, ẹ má jí ká sùn. Ọdún ayabo fún wa, a ní rí wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, a kú ọdún, a kú ìyèdún, tẹ̀mí á bá wa láyé, á bá wa láàyè lágbára rúmọlẹ̀ Akínòsà. Ó rí bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀, torí tàṣẹ ní tèdùmàrè.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akóbójú ọjọ́ ṣeré. Mo kẹ́yìn ìyá, mo kẹ́yìn bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ olórúkọ púpọ̀. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní gẹ́gẹ́ bí àṣejọ máa ń ṣe. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, má gbàgbé láti bá wa subscribe so that anytime tó bá ṣe program, wàá lè máa ṣe alábàápàdé. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ̀ kì í rí program wa ń sọ, yẹ kẹ́ ti máa rí àwọn program wa ń sìn. Ẹ bá wa unsubscribe, kẹ́ tún wá subscribe padà, torí YouTube máa ń ṣe bẹ́ẹ̀ nígbà míì. Bẹ́ẹ̀ náà la kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa like, tẹ́ máa ń bá wa tarí ẹ̀ síwájú, láì má fi ọ̀pọ̀lọpọ̀lọ, láì má fọ̀rọ̀, láì má ta ara wa dúró. Let's go. Ẹ má underline òwe tí mo fẹ́ pa ń bẹ̀ yẹn. Ẹ mọ̀ pé mo ti gboyè, mi ò tí ì wúyè ní èmi olówe of Yorùbá land now. Ẹ jẹ́ kí n sáré lọ kó àkójọpọ̀ yìí, kí n sáré kó wá fún wa, ká sáré fetí inú àtetí ìta ká fi gbọ́, ká lè mọ̀ wípé ọmọ káàárọ̀ oòjíire, ó dandan ká bọ́ nínú oko ẹrú. Tó bá rán ọmọ lọ sílé ìwé, wọ́n máa ṣe ní ìwúre ní pé bí tí wọ́n ò dé, kí Elédùmarè kó jẹ́ kí ọmọ ẹ kó ju bẹ́ẹ̀ lọ. Òun nìkan tó ń ṣẹlẹ̀ ń ṣe léyìí, oúnjẹ rẹ̀ kan dá ìjà kankan sílẹ̀. A gbọ́dọ̀ wà ní ojú kan náà, torí pé kí ìran tó ń bọ̀ kán má bàa máa ṣẹ́ ìpè fún àwa ìran yìí, torí pé a ti ní gbogbo àwọn irinṣẹ́ yẹn lọ́wọ́ tá a lè fi gba ara wa kúrò nínú oko ẹrú.
Ẹ jọ̀ọ́, ẹ jí ká jọ wo orí èèyàn tí àwọn àbúrò Jésù, àwọn fámìlì Jésù gbé kiri yìí. Ìbéèrè tèmi wà ní pé sórí Jésù náà ń gbé kiri ni, àbórí ìyá Jésù Maria, àbórí Yahweh náà ń gbé kiri? Because kò yé wa mọ́ báyìí, a ti dé oríta kò yé wa mọ́. Public náà ti ń gbé orí èèyàn kiri yìí o. Àwọn fámìlì Jésù lẹ́ ń wò yẹn o, àwọn ẹbí Jésù, àwọn ará Jésù. Tó ń ṣe Maria, òun ṣe òre Maria náà gbé kalẹ̀ yìí ní ìyá Jésù. Ẹ jọ̀ọ́, ẹ là mí lóye o, ìbéèrè ni o. Wọ́n dẹ̀ ló ní béèrè ò kì í ṣìnà. Sórí Jésù kan náà ń gbé kiri yìí ní àbórí Yahweh, àbórí ìyá Jésù Maria náà ń gbé kiri ní public? Mo rántí ìgbà tí Olóòlù jáde ní 2026 tàwa yìí.
Wọ́n wá lọ interview àwọn ọmọ Olóòlù. Nínú interview yẹn, àwọn ọmọ Olóòlù wá sọ pé wọ́n máa ń gbé orí tẹ̀lé Olóòlù tó bá jáde. Àwọn ọmọ ẹrú, àwọn ọmọ alákatakítí ẹ̀sìn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ rubbish lórí ọ̀rọ̀ orí yẹn. Àkọ́kọ́, gbogbo wa la mọ̀ pé eégún Olóòlù, eégún jagunjagun ni, eégún tó gbé wá látọjú ogun ni, eégún tó dẹ̀ nípa nílùú Ìbàdàn ni. Àwọn ọmọ ẹrú, àwọn ọmọ ẹlẹ́sìn akatakítí, alákatakítí, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ rubbish lẹ́nu. Ọ̀hún ṣèwádìí o, orí tó ń gbé tẹ̀ lólòlù, kí ló bí? Àwọn bàbá wa dẹ̀ lọ pé a béèrè ọ̀nà ló fẹ́ mọ̀nà. Tí wọ́n láti gbọ́ nǹkan kan nípa ilẹ̀ Yorùbá báyìí, ẹ bẹ̀rẹ̀ sí ni máa sọ rubbish di ni. Orí èèyàn ni àwọn àbúrò Jésù, àwọn ẹ̀gbọ́n Jésù, àwọn family Jésù, orí èèyàn náà ń gbé kiri ní public yìí. Ẹ jọ, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù, níbo lẹ ti rí orí? Ẹ̀yin náà wo ohun tó ń ṣe. Ṣé lẹ́yìn ò kì í ṣẹbọ? Ẹ kò máa rí nǹkan tiwa, ẹ kò máa bà á jẹ́. Ẹ wá mú wa dislike ilẹ̀ wa, ẹ mú wa dislike àwọn baba ńlá baba wa. Bẹ́ẹ̀ ni ẹ rí èdè míì sọ èdè Yorùbá yìí lọ, ẹ róúnjẹ míì jẹ ju oúnjẹ Yorùbá yìí lọ, ẹ rí lù míì fi property yín sí ju ilẹ̀ Yorùbá yìí lọ. But kẹ nífẹ̀ẹ́ ilẹ̀ wa, kẹ nífẹ̀ẹ́ àwọn baba ńlá baba wa báyìí, fìtínà ló jẹ́ fún yín, àgbákò ló jẹ́ fún yín. Kí ló ń ṣe yìí? Ṣé lẹ́yìn ò kì í ṣe bọ? Orí èèyàn náà ń gbé kiri, gbogbo aláṣàfojú rí. Àwa ready láti bà àṣà àti ṣe tiwa jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, wọ́n ní Ṣẹ̀gilọ́lá, wọ́n rí ẹ náà ń pè ẹ̀ tán bá rí ẹ, wọ́n á pẹ̀lú mi. Àṣà àti ṣe tiwa ló máa ń jẹ́ nǹkan, ló ń jẹ́ nǹkan àpọ́nlé fún wa. Tó bá ti bà àṣà àti ṣe wa jẹ́, ó dàbí pé kéèyàn jáyàn sí yòówù ni, ó dàbí pé kéèyàn jáyàn sí yòówù. Ẹ jí ká pọ́n àṣà àti ṣe wa lé, ẹ jí ká pọ́n, respect your culture and tradition. Ẹ jí ká pọ́n orírun wa lé. Tídìí bá bàjẹ́, tó nídìí ló máa ń dà. Àwọn ọmọ àlè dédé tó ń bàṣà àti ṣe wa jẹ́ yìí, wọ́n ń sọ ọmọ Yorùbá, ọ̀bárẹ̀ Yorùbá tán, ọmọ àlè ni wọ́n. Ẹ má jí kan ti bí ẹ̀sìn kan gbàbẹ̀ wọlé sí wa lára. Síbi orí èèyàn náà ń gbé kiri ní Europe yìí, this is their culture. Bí àwa ló ń gbà wèrè mẹ́sì asọ́dẹ̀sí mọ́ra wa lọ́wọ́. Ẹ jí ká ronú, Yorùbá, ẹ jí ká ronú. Ẹ ká àwọn ọmọ yín kúrò nílé kéwú, ẹ ká àwọn ọmọ yín kúrò nínú ẹ̀sìn alákatakítí, ẹ kó àwọn ọmọ yín kúrò nínú ẹ̀sìn apààyàn, nínú ẹ̀sìn àdàlúrú. Ẹ̀yin náà ẹ wò, ṣé lẹ́yìn ò kì í ṣẹbọ? Ṣó ń ṣẹbọ leléyìí? Síbí èrè náà gbé kalẹ̀ yẹn, sìgìdì yẹn kan náà gbé kalẹ̀ yẹn, bọ́n ti gbé sìgìdì aláàkalẹ̀ ní Saudi tó ń bọ adẹ̀ pé ẹ̀jẹ̀ yẹn náà fi ń bọ̀ yẹn. Ibi kan leléyìí náà bẹ́ẹ̀ títí wá, ẹ máa tẹnu àbùkù lú bẹ́ẹ̀ lẹ̀ níbòmí tẹ́ fẹ́ gbé jùlẹ̀ Yorùbá yìí náà lọ. Atú àtúbà fún wa o, àní rí wọn gbé sọnà bí ò ṣe bí ọmọ láti Èdùmàrè.
Mo kí ẹ̀yẹ̀mọ̀yá wa, ẹ̀yẹ̀mọ̀ Yorùbá tàtà. Wọ́n ṣe ẹ̀ fídíò kábíyèsí yìí fún mi níbi tí ó ti ń tẹnu àbùkù lu ìṣẹ̀ṣe wa. Kí tó so ohunkóhun, ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n sọ.
Omi yìí wọ́n fi ń kì wá ní ọmọ olódò kan ò tẹ́rẹ́, ọmọ olódò kan ò tàràrà. Ó sàn wéréke, ó sàn wéréke. Onípele débẹ̀ ègbúdọ̀ mú, alábàjá débẹ̀ ègbúdọ̀ kú sẹ́sẹ̀. Sọ̀wọ́ onísọ̀bọ̀rọ̀ yóò mú mi odò náà gbẹ. Omi ọ̀hún náà ní omi ayẹyẹ. Ní ìgbà kan láyé ìjọ́un, tá a bá wá sórí òkè báyìí, olúkálùkù ó máa bù ú. Ṣùgbọ́n mo sọ fún àwọn èèyàn, ẹ má bu omi yìí, omi tọ́lọ̀ ń dá ni, ẹ má bù ú. Lómi tí ń bẹ nù kànga yín ṣe wà, èyí tí ń bẹ lágboolé wa wà, bẹ́ẹ̀ lómi yìí wà. Ẹ jẹ́ ká gbà wípé Olúwa ló pèsè omi sórí òkè. Ẹ má sọ di ẹbọ. Ẹ kẹ́hìndé lóyún, kẹ́hìndé bímọ, èyí kì í ṣomi ní òṣè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ ká sọ di ẹbọ.
Mo lọ ṣe ìwádìí nípa emir tí ó sọ̀rọ̀ tán yìí. Mo rí pé ó jẹ́ ìkan nínú àwọn emir nílẹ̀ Yorùbá ń bí tí ẹ̀sìn Islam tó ti wọ̀ lára, tí ẹ̀sìn Islam ti gba iṣẹ́ àtàṣà lọ́wọ́ wọn. Ẹ̀yin náà ẹ wo ìmúra tí odidi ìyàwó ọba aládé àti àwọn ọmọ ẹ̀ tí wọ́n mú lọ sóde. Ẹ̀yin tí ó jẹ́ kẹ́ máa múra, kí ẹ máa pọ́ ìṣe àtàṣà wálé.
Gẹ́gẹ́ bí ipò orí adé tí ọkọ yín wà, ẹ wá da ẹ̀kú eégún borí. Ẹ mú àìmúra Saudi nílẹ̀ Oòduà ń bí odidi ìyàwó ọba àti àwọn ọmọ ẹ̀ tó yẹ kẹ́ ẹ kó sí aṣọ òkè, kẹ́ ẹ wọ àdìrẹ, kẹ́ ẹ wọ aṣọ ilẹ̀ Yorùbá ń bí, kẹ́ ẹ mú yangàn láwùjọ kọ́ rí pé à ìyàwó ọba ló ń bọ̀ yìí, kí wọ́n máa rí àmì ọlá lára yín. Ẹ wá múra àwọn ọmọ ẹrú. Tí wọ́n bá pe ọba jáde nílẹ̀ Yorùbá ń bí, ẹ̀yin náà máa jáde. Ṣé ọba lẹ́yìn àbí emir? Lọ́dọ̀ tèmi o, emir níyìn o, ẹ̀ kì í ṣọba ládé. Múra Yorùbá kọ́ lẹ mú yìí. Ṣé Saudi lẹ wà ni? Wọ́n fi ń ṣe aṣojú nílùú yín gẹ́gẹ́ bí certificate táwọn ìjọba gbélé lọ́wọ́ to preserve our culture and tradition. Ẹ̀yin wá débẹ̀, ẹ wá ń darí ìṣe àtàṣà wa, ẹ̀ ń darí ẹ̀kọ́dọ̀. And your own religion, ẹ consider Zemzem water as sacred water nínú religion yín. Àwọn bàbá wa tí wọ́n mú mi yìí láṣàyàn, wọ́n múlẹ̀ pẹ̀lú purpose kan pé tí wọ́n bá dé díẹ̀ o, yálà tí àwọn bá bọ́, àwọn máa ń béèrè nǹkan kó dè máa wá sí ìmúṣẹ. Ṣé wọ́n gọ̀ ni? Ṣé máa dúró omi tó wà níbi tí ẹ wà yẹn? Ṣé máa dúró omi tó wà nílùú yẹn tí àwọn bàbá yẹn ò lọ mú kó máa bọ́? Wọ́n á jẹ́ pé particular omi tí ẹ̀ ń sọ ìgogogo ni wọ́n mú tí wọ́n ń bọ́, tí wọ́n consider sacred water. Èyí wá débẹ̀ wá dorí yín, ẹ wá ní ẹ má bomi yìí mọ́, omi kànga náà. Ṣé ẹ̀ ń gbà pé omi tó wà nínú kitchen yín tẹ́ fi ń dáná àti omi Zemzem tí ẹ lọ ń bù Mẹ́kà pé bákan náà ni? Ṣé ẹ̀ ń gbà yẹn pé omi Zemzem o kò yàtọ̀ sí omi tẹ́ fi ń dáná, kò yàtọ̀ sí omi tó wà ní toilet yín? Ṣé ẹ̀yin gbà? Mọ̀ wọ́n pé ẹ lè gbà, but omi tí wọn bàbá yín tí wọ́n consider sacred water, òun lẹ́yìn tẹ̀nú àbùkù lù, òun lẹ́ fi ń wó omi inú kànga. Ẹ̀yin ọmọládé, ẹ jí, ẹ jẹ́ kí a dẹ́kun láti máa fi ẹni tí oyè má mọ́ṣáláṣí tọ́ sí, ká máa fi wé níbẹ̀ jẹ́ oyè ọba aládé. Tí a bá sì ń continue láti máa hùwà yìí báyìí ni ìṣe àtàṣà wa ṣe máa parí nílẹ̀ kóòtù òjíire, tí à ní nítàn mọ́, tí à ní láṣà mọ́, tí à ní níṣe mọ́. Àwọn eléyìí máa sọ wá di ẹrú fún wọn lárúbáwá ni. Ṣé ọba lélẹ̀ àbí máàmù? Ṣé ọba lélẹ̀ báyìí àbí máàmù mọ́ṣáláṣí lẹ́kọ̀ọ́ jẹ? Ẹ má worry, ẹ má máa fi máàmù, ẹ ṣe máa fi máa jọba lọ. Ẹ máa fi àwọn tó yẹ kó jẹ́ máàmù ní mọ́ṣáláṣí, ẹ máa kó wọn sọ́wọ́ àpèrè. Nígbà tí wọ́n bá sọ yín dẹrú, tí wọ́n bá pa gbogbo ìtàn yín rẹ́, tí wọ́n pa gbogbo àṣà àti ìṣe yín, tí wọ́n pa ẹ́ tán.
Ní òwúrọ̀ yìí, pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ lórí omi Ọ̀ṣun. Omi Ọ̀ṣun, ẹ rí i pé mo dákẹ́ púpọ̀, mi ì sọ nǹkan kan lórí ẹ̀, àmọ́ eléyìí mo gbọ́dọ̀ sọ nítorí pé ohun tó ní ṣe pẹ̀lú ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ ni, nítòótọ́ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn ní nǹkan tó ń pè ní Ọ̀ṣun Festival ni wọ́n ti ń ṣe ní ìlú Ọ̀ṣun Òṣogbo. Àmọ́ nǹkan kan ni ó gún mi lójú. Àkọ́kọ́, nígbà tá a kéré jù báyìí lọ, nígbà tá a kéré jù báyìí lọ, tí a bá ń wo odò yẹn, odò yẹn mọ́ díẹ̀, ẹ̀ ó mọ́. Àmọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé odò yẹn ti kún gan. Ẹ̀yin bàbá àgbàlagbà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin náà mọ̀ pé bí mo ṣe sọ ẹ̀ ló ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lánàá. Odò yẹn tó ń ṣàn yẹn, omi yẹn mọ́. Àmọ́ nísìn, ẹ̀yin ò lè ti aṣọ white bọ́nú ẹ̀ kó jáde padà ní white, yóò di yellow ni, nítorí omi yẹn ti kún púpọ̀, ó ti dẹ̀tí púpọ̀. Tí ẹ bá sì wo òkè, ẹ̀yin náà rí i pé omi eléyìí, omi eléyìí ò kò dáa. Bóun tó wá ṣe nílé ìmọ̀ ni pé àwọn ẹni tí wọ́n jẹ́ custodian Ọ̀ṣun Òṣogbo yìí, wọ́n sọ fáwọn èèyàn pé kọ́ọ̀bù kọ́ọ̀bù, ẹjọ́ tó yọ lọ, omi yìí ò ṣe mu. Mo mọ̀ pé sister wa kan, ẹlẹ́bọn ni, mo ti gbàgbé orúkọ ẹ̀, ó ṣe fídíò kan tí mo dẹ̀ react sí fídíò nígbà yẹn. Òun náà ti sọ pé omi yìí pé wọ́n ti bàjẹ́, wípé káwọn èèyàn máa gbé sọ́dẹ̀ gíbòmí tó máa gbé ẹbọ wọn lọ tó máa yàtọ̀ sí bí odò yìí, nítorí wọ́n ń pollute omi yẹn gan. So tí ẹ bá wò kọ́ tí mo gbé sí ojú screen, ẹ máa rí èmi náà tó wà lọ ṣèwádìí pé ṣé omi yìí ṣòṣe mú tọ̀tọ̀. Mo ní, "Is Ọ̀ṣun water drinkable?" Wọ́n ní, "No, water from the Ọ̀ṣun River is not safe to drink. State authorities and public health organizations strongly warn against consuming it because illegal and artisanal gold mining activities have heavily polluted the river with toxic heavy metals like mercury, lead and cyanide 063, 067 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin náà máa rí pé wọ́n dìde sọ pé ìjọba ìlú wọn ti kéde wípé omi yìí ò ṣe mọ́. Gbogbo nǹkan tí wọ́n wá sọ pé ó wà nù ẹ̀, àwọn kan tó máa ń fa cancer, àwọn àrùn oríṣiríṣi àrùn ló máa ń fa.
Omi tí àwọn bàbá wa ti mu láti ọdún mọ́ igba kí wọ́n tó bí wa sáyé, tí a dé bá wọn lẹ́nu ẹ̀ tí wọ́n mú, tí kọ̀kọ̀ dẹ̀ ṣe wọ́n níwọ̀ àti àwọn obìnrin tẹ́jọ́ ń kó ayín kiri tẹ́ ẹ kọ́ sọ̀nà ìpè ọmọ fa cancer. Cancer kọ́, báńsá ló ń fà. Èmi mo bẹ́ẹ̀ ń rojọ́ òun lélẹ́yìí o. Omi èyí máa lágbolódò àwọn ẹ̀dọ́kọ́ tó wọ ẹmọ jẹ́ ń bu díẹ̀ sí i. Ah, mo máa gbó ó kanlẹ̀ ẹ̀yàn ọmọ ẹrú. Ìtàn mi Zemzem tẹ́ ẹ̀ mú yẹn, ẹ máa gbọ́ ìtàn ẹ̀ láàárọ̀ yìí.
Omi Zemzem, omi àwọn òkú tẹ̀ mú yẹn, èyí lẹ máa gbọ́ ìtàn ẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ àtẹ̀síwájú. Mo bẹ̀rẹ̀ wípé for how many years people have been drinking Ọ̀ṣun water? Wọ́n ní people have been drinking and using water from the sacred Ọ̀ṣun River in Osogbo, Nigeria for centuries, with traditions and associated annual festival dating back more than 700 years. Wọ́n ní àwọn èèyàn tí ń mu omi yìí, wọ́n ti ń lo omi yìí more than 700 years. Tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ a tiẹ̀ wá rí ẹnìkan tó kú tí wọ́n bá ní àìkú tó pa o torí pé ó mu omi Ọ̀ṣun ni o, àbí omi Ọ̀ṣun tó ń mu òun ló ṣokùnfà ikú tó kú? Mo bèrè wípé is there any proven case of someone dying from drinking Ọ̀ṣun water? Wọ́n ní no, there is no proven case of anyone dying from drinking Ọ̀ṣun water. Medical registries, health authorities and scientific studies have never recorded or verified a single death directly caused by consuming water from the Ọ̀ṣun River. Wọ́n ní kò sí ẹ̀rí pé ẹnìkan kú. Ó wá ní ikú wo ló pa o? Ó wá nítorí pé omi Ọ̀ṣun tó lọ mu òun ló ṣokùnfà ikú ẹ̀. Wọ́n ní kò sí ẹ̀rí tó fìdí múlẹ̀ fún. Nígbà tí àwọn tí wọ́n mu omi yìí more than 700 years ago, tí a gbọ́ pé ẹnìkan kú nínú wọn títí dè ní bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ wá ní kèmí máa mú omi Yèyé Ọ̀ṣun Alágbolódò. Ẹ máa bàjẹ́ níṣó, ẹ máa bàjẹ́ lọ. Àwa mú, a lè ṣe máa mú tí ayé máa fi parẹ́ la máa mú omi yèyé mi Alágbolódò yìí. Orí yín burú. Ẹ̀yàn mẹ́rù yìí, ẹ ká wá sọ̀tàn omi Sẹ́msẹ́m, omi àwọn òkú tí ẹ̀ ń gbẹnu lé, omi àwọn òkú tí ẹ lọ́ ń mu ní Mẹ́kà. Mo bẹ̀ wípé àwọn òkú èèyàn mélòó ni àwọn Kamatians yìí tí wọ́n jù sínú omi Zemzem, omi àwọn òkú tí àwọn mùsùlùmí mu lénìí? Àwọn èèyàn mélòó ni wọ́n jù sínú kànga yìí? Wọ́n ní historically, classic Islamic chroniclers record that the Kamatians killed roughly 13,000 pilgrims inside the holy sanctuary and stuffed their corpses into the Zemzem well. Wọ́n ní àwọn ẹni yìí da àwọn òkú àwọn mùsùlùmí tí wọ́n pa, over 13,000 òkú èèyàn ni wọ́n dà sínú omi Zemzem, omi tí ẹ̀ mùsùlùmí lọ́ọ́ mu lẹ́nìí, omi tí ẹ pè ní holy water yín, omi àwọn òkú. Ẹ̀yin lè máa mu omi yìí, ó wá ní kí èmi máa mu omi yèyé mi Alágbolódò. Àwẹ̀dẹ̀ kó tó wẹ mọ́, orí ẹ ti gbálẹ̀, orí yín.
Ìran awo ni Ifá tún yí Ifá lékè nǹkan. Ifá ò ti sọ pé àǹgbà tí a bá dẹ́sẹ̀ ń ta yé ọmọ, orúkọ wà ń bẹ̀, tàbí kéèyàn tẹfá, Ifá ògbókọ náà jáde ń bẹ̀, ìní wọn ò fi sọ ọmọ yẹn ní orúkọ. Ẹni jọ́ lọ́sùn, tẹ́ bá ti gbókọ lọ́sùn ẹ̀rọ àwọn omi yí nká, omi fi mí hàn, àwọn ọlọ́lọ́sùn dérè ẹ ti mọ̀ níbi ó kọ wọn. Bó ti wà nílẹ̀ kóòtù òjíire nìyẹn, tí gbogbo àwọn ìdíran òòṣà bí ẹ ti wà, gbogbo wa sọ pé àrọ́mọdọ́mọ òòṣà ni wá. Kò sọgbọ́n tá a fẹ́ dá sí àìṣe ẹrú, ìran wa àìṣe ẹrú. Tí wọ́n bá fẹ́ sọ̀yàn lóko ẹrú nílẹ̀ kóòtù òjíire, àmẹ́rù à ń ṣe kan yẹn, àwọn ìran tí wọ́n máa pè bẹ́ẹ̀, wọ́n lè máa pè níbi àjàmú, pé àjà la fi mú lójú ogun. So bá pẹ̀lú ẹmù páwọn Saudi, wọn ò fi ọ̀rọ̀ tí wọ́n bò wọ́n. Benilyn akọrin ọba sẹ́mọ̀pọ̀ náà sọ, Benilyn èèyàn wa ni, ó ní ẹrú ló ń jábùdù. Ẹ̀hẹ́n. So èmi ọmọ Arabic, ṣùgbọ́n àwọn tán mọ̀ náà wọ́n mọ̀ jí ó yé wa, irú àwọn èèyàn wa tí wọ́n wà nígbọnú rẹ̀ yìí, níta bá ń gbọ́ àmọ̀ pé bẹ́ẹ̀ ni. So ìran wa àìsẹ̀rú, ẹni tí wọ́n bá fọ́lù wọn, tí làlúrí burúkú bá, tí wọ́n gbógun jà wọ́n, tí wọ́n fi kó wọn lẹ́rú, wọ́n lè rí néèmù wọn, wọ́n lè máa fi ẹ́ so ohunkóhun. Ṣùgbọ́n irú nǹkan yẹn kò sí níbí yìí mọ́ nílẹ̀ kóòtù òjíire. Ọmọ aládé ni wá. So bẹ́ẹ̀ ni. So wọ́n mọ̀ pé ẹrú ẹrú ní bàbá ọ̀nà ló jìn, níbi tẹ́rú ti wá, òun náà lè jẹ́ ọmọ ọba ń bẹ̀ tàbí ọmọ ọba. Ọba làwa ní ààyè. So ó kọ tí ó kọ tí wọ́n bá sọ ọmọ nílẹ̀ kóòtù òjíire, a máa ro mọ́, ó kọ máa ròyàn. Ìtumọ̀ ríròyàn ni wípé ìmọ̀ sọ bá yí èèyàn ó ti rí ní orúkọ tí wọ́n bá sọ̀yàn. Ẹni tí ẹ gbọ́ gbogbo àwọn ọba wa náà tán bá jọba, ẹ gbọ́ tí ẹ mọ̀ orúkọ tí ń jẹ́ ìlú Fẹ́mi lóyè, Ẹniọlá, Adémúyìwá, Adé, gbogbo àwọn orúkọ yẹn, ọmọ ọba nìyẹn. So láì bópo lọlé olóró, ẹni tí ń bá ń jẹ́ ẹrú yọmọ sì sí ẹrú ni o. Ọmọ aládé ni wá, ipò ńláńlá dáadáa la gbọ́dọ̀ máa wà, ibi rere. A gbọ́dọ̀ lọ́wọ́ sí aburú, a gbọ́dọ̀ lọ́wọ́ sí ibi. Ibi tí ń bá ń tò lẹ gbọ́dọ̀ máa bá wa. Ńgbẹ́ bá forúkọ gangan tó yẹ kẹ́ ẹ jẹ́ nídìíran yín lẹ̀ tó sọ identity yín, orúkọ ibi tí ó sọ yín dẹnikẹ́ni, ṣe mọ̀ pé ìyún ọ̀dà. Orúkọ ọmọ sì nìjánu ọmọ. Bí pẹ̀mọ̀ pé tá a bá ẹṣin máa ń níjánu ẹni, àwọn tí wọ́n máa fi okùn tí wọ́n máa fi so lẹ́nu tó máa fi dá padà tó bá fẹ́ máa sáré jù, pé díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ láti máa fi check ẹ̀. Ẹni tí bá ti ń jẹ́ ẹrú, ọ̀nà ibi ẹrú náà ni ọmọ tọ̀ lọ, tí ó jẹ́ ẹni tí ìwà rẹ̀ ò ní mọ́yán lórí. So orúkọ wa ṣe kókó nínú ìgbésí ayé wa. Ẹni tí ń bá ń jókòó kókọ, ìrìn rẹ̀ ìrìn lódì ni ọmọ fẹ́ jẹ́. Ọkàn wọ́ balẹ̀ o, èrè gbogbo pèlè fún àìlàbọ̀rúbọ ìbọn ṣiṣẹ́ o.
Wá ń wò báyìí pé, ah, so you guys no ready for, ẹ ready fódodo mọ́, ẹ ready fódodo mọ́. Ṣé bódodo ló yẹ kí ó máa jẹ yín lógún kẹ́ ẹ máa gbẹ̀ngbẹ́ rẹ̀? Ẹ wá ń bẹ̀rù, ẹ ń bẹ̀rù. Bọ̀ṣá nínú ayé náà, ẹni tó bá ti lè bẹ̀rù náà ò lè ríbi kankan lọ. Ó máa máa yí dá, ó máa máa roll lójú kan ni, yóò máa roll báyìí, yóò máa roll, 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 roll lójú kan náà ni. Òye. So ṣùgbọ́n kò lè jọ mí lójú, ṣùgbọ́n àwọn ọmọ káàárọ̀ òjíire, ṣùgbọ́n nínú tá ara wọn lè dé, ọmọ káàárọ̀ òjíire kan kò ní ṣaláì má jì, torí pé abiyamọ kan ò ní gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wéré. Dandan ni kẹ́ ẹ jí, ẹ lọ́pṣọ̀n. Kódà kẹ́ ẹ ní ṣọ́ọ̀ṣì kó gàgà àrà, kẹ́ ẹ ní mọ́ṣáláṣí kó gàgà jù bẹ́ẹ̀ lọ, ẹ jí ni, dandan ni. Ó yé báyẹn, torí pé àbàìjí yín yẹn kò ṣe nǹkan kan fún wa. Dandan ni kẹ́ ẹ jí. Ṣòye kọlọ́run Olódùmarè kó jẹ́ kí ọpọlọ gbogbo yín ó ṣí, gbogbo ibi tán dè é mọ́ kó ṣí o. Ẹ̀sìn, kí là ń pè ní ẹ̀sìn? Òun ni ìmúnisìn. Ẹ̀sìn jókòó sábẹ́ olówó ẹrú àti ọ̀gá ẹ̀, ẹrú fún rẹ̀ àti olówó ẹrú, sọ́rí. Ẹ̀sìn ní tá a máa pè ní nǹkan kan, irinṣẹ́ kan tí à ń lò láti fi kó àwọn èèyàn sínú àjàgà kóló kan tí wọ́n dẹ̀ tún máa dunnú ń bẹ̀. Ẹ̀sìn ní nǹkan kan tí a kírètì láti lè fi mú àwọn èèyàn sìn, torí pé ẹ má jẹ́ ká tanra wa, inú ayé dúdú nìkan láti fààyè ẹ̀ kalẹ̀, torí pé kírímínà ní gbogbo àwa tá a wá sínú ayé dúdú tẹ́lẹ̀ náà. Ayé dúdú dà gẹ́gẹ́ bí ẹ̀wọ̀n fún gbogbo àwọn ayé tó kù. Òye ẹ̀sìn wa ní ẹ̀sìn nínú ayé dúdú, ó jẹ́ irinṣẹ́ kan tí à ń lò láti lè fi fìyà jẹ àwọn tí ń bẹ nínú ẹ̀, torí pé gbogbo ohun tó wà nínú ayé yìí, òye, wọ́n kírètì gbogbo ẹ̀ fún ìdí kan àtẹlẹ́ẹ̀kejì ni. Wọ́n kírètì òmíì, gbogbo ohun tó wà nínú ayé wọ́n kírètì ẹ̀ ni. Wọ́n kírètì ìfẹ́ ni, wọ́n kírètì ayọ̀ ni, wọ́n kírètì ẹ̀rín ni. Gbogbo ohun tó wà nínú ayé, wọ́n kírètì gbogbo ẹ̀ fún pé kí ni o? Fún ìmúnisìn ni. Torí pé ìmúnisìn tó ń wò yẹn, àkọ́kọ́ ni pé style tí wọ́n fi kírètì ayé eléyìí, ó jẹ́ style kan tí wọ́n ń lò pé dandan ni kó ṣẹrú, torí pé nínú ayé eléyìí, ẹrú náà máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀. They will try all their possible best to control you. Ìtayé eléyìí wà fún nìyẹn. They want to control.
Not for you to be control. Ìwọ fúnra ẹ, wọ́n fẹ́ control ẹ, wọn ò fẹ́ kó o ní access sí nǹkan kan nínú ayé. O gbọ́dọ̀ ní decision kan pé èmi mo dá decide eléyìí. Wàá rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, gbogbo ohun tó ń ṣe nínú ayé, wọ́n fi lé ẹ lọ́wọ́ ni. Àwọn tí wọ́n create òfin gan, àwọn gan fẹ́ fi control ni. Gbogbo ohun tó wà nínú ayé, a create ẹ̀ láti fi dominate ni, láti fi control ni. Kò sí nǹkan kan tí wọ́n create nínú ayé lọ́fẹ̀ẹ́. Oye, gbogbo ohun tó máa create yẹn lórí fífi control yẹn, oye, àwọn kan ti wá jókòó síbẹ̀ débi pé, ah, rárá o, gbogbo ohun tó bá gbà la máa fún un. Wọ́n ti wá wà ní díẹ̀ dáàyè pé wọ́n ti jókòó pẹ̀tẹ́pẹ̀rẹ́ sí di ìbàjẹ́. Ibẹ̀ ni wọ́n ti ń jẹ, ibẹ̀ náà ti ń mu, ibẹ̀ náà ti ń sùn, ibẹ̀ náà ń jí sí. Tá bá tún gbọ́ pé new empire kan tún ti open, oye, ìyẹn Islamic empire báyìí, wọ́n tún ti gbé plane, wọ́n ti gbé mọ́tò, wọ́n tún ti débẹ̀, wọ́n tún ti dominate ọmọ bíi 10 àbógún síbẹ̀. Àwọn wo lọ́mọ yẹn? Àwọn apààyàn, àwọn apààyàn. Oye, because Islam is a business center. Ẹlòmíì kan máa ń sọ pé Christianity is a business center. Business center ti Islam tóbi ju ti Christianity lọ. Ó tóbi ju ti Christianity lọ, torí pé ìṣó business tiwọn, àwọn máa ń sọ̀rọ̀ lórí millions lẹ́ẹ̀kan náà ni. Wọ́n máa negotiate nísìnyí, wọ́n máa sọ̀rọ̀ pé òkè ẹni tó jó lórí empire tó jẹ́ emir, òun ti kọ́kọ́ ṣí owó níná láyé ẹ̀ bẹ́ẹ̀ yẹn, torí pé owó tó máa máa rí òfo owó ni, torí pé gbogbo àwọn tó fẹ́ wá donate ọmọ sọ́dọ̀ ẹ̀ yẹn, oye, ọ̀dọ̀ ẹ̀ máa dà gẹ́gẹ́ bí ilé ààyè tí kálukú wá ń submit nǹkan sí. Oye, eléyìí akọ́mọ 10 wá, àwọn ọmọ mi mẹ́wẹ̀ẹ̀wá ẹ̀, oye, àwọn náà máa máa wà nínú àwọn ajínigbé. Oye, gbogbo ọmọ tó bá ti bọ́ sáwọn ọmọ tèmi lọ́wọ́, oye báyẹn, so àwọn wọn máa negotiate iye báyìí ní percent tèmi. Ah, kábíyèsí Ọlọ́run Olódùmarè, èèyàn náà náà, oye báyẹn. So ẹ̀mí ó wà nítọ̀ gẹ́gẹ́ bí owó síìtì wọn pé wọ́n kọ́kọ́ ń wọlé dínà iye mílíọ̀nù báyìí ni bàbá olówó àdálẹ̀. Ẹ dákun, business wo ló rọrùn tó kéèyàn ó máa sùn lálẹ́ báyìí, kó kàn gbọ́ call pé, "Hello, hello aláàjì, hello aláàjì, ọwọ́ ti bá èèyàn mẹ́ta, èló ni ká gbà?" Ó wá wò pé, ah, ọwọ́ ti bá èèyàn mẹ́ta, ok, ẹ charge àwọn family ẹ̀ wọn ní 600 million. Ẹ charge àwọn family wọn ní 600 million lórí bẹ́ẹ̀dì, pẹ̀lú báwọn yẹn sunkún, wọ́n náà lọ náà bọ̀, wọ́n ṣe wàhálà, wọ́n wá rí 150 million àbí 200 million láì gbé láì fà. Kí 200 million dẹ̀ báyàn lórí bẹ́ẹ̀dì. Àwọn tí wọ́n lọ ṣiṣẹ́ kínní káàkiri jàgídíjàgan tí wọ́n, ó yé báyẹn, wọ́n dẹ̀ ti brainwash àwọn yẹn tẹ́lẹ̀ kí aláàánú ń ṣiṣẹ́ fún àwọn tó ń rí brainwash, bóyá wọ́n fún wọn ní, bóyá fún wọn 2 2 million. Ẹ wá dákun, ṣerú olówó bẹ́ẹ̀ á fẹ́ kíru empire yẹn ó bàjẹ́? Ṣó máa fẹ́ kíru empire yẹn ó wó? That is the concern, that is in objective tá a fẹ́ kó o rí tí wo ò rí, torí pé má jẹ́ kí n tẹ̀ ẹ́ jẹ, gbogbo ẹni tó bá ń jẹ nídìí ìbàjẹ́, bó tilẹ̀ wù kí ìbàjẹ́ yẹn ó máa ba ayé yín jẹ́ tó, kò ní ríro ń tiẹ̀ táyé tiẹ̀ ti ń dà. Ṣé di ìbàjẹ́ lòun ti ń jẹ, bó tilẹ̀ wù kó ní agbára tó, ó yé báyẹn, oh, no, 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 kò ní ríro. Ìdí tí ó dẹ̀ fi ní ríro ni pé ayé tiyín ò bá bàjẹ́, káyé tó ń sá ti dáa ni. Àwọn tó ń gbénú ayé dúdú bọ́n ti rí nù ni. Ó kè sìn nígbà tó rangun apá òfò, tó rangun apá mẹ́sìn nísìn, kẹ́sì yìí tó dé, ṣèbí nǹkan kan náà ń ṣe nínú ayé. Ó kẹ́sìn yìí tó dé, nǹkan kan náà ń ṣe nínú ayé. Ṣé trillions of people, àwọn, okay, billions of people, àwọn tó wà nínú ayé before the religion, ṣọ́ máa wọ náà ni? Iná yẹn gbọ́dọ̀ jẹ́ double double. Ẹ dákun náà, ẹ tiẹ̀ dún ní èèyàn mélòó gan ni ó wà lìjẹ́ náà gan sátó 10 ni? Nígbà tí gbogbo mùsùlùmí tán bá wọ náà kìrìsìtẹ́nì, Tí gbogbo Kìrìsìtẹ́nì bá wọná mùsùlùmí, táǹkù lẹ̀. Àwa gan tá àti ẹ̀sìn kankan nu méjèèjì gan nídìí iná kankan, torí wọ́n ti fíìlì ara wọn. Oye, mùsùlùmí á ti wọná, Kìrìsìtẹ́nì á ti kún ibẹ̀ yẹn, á ti kún, èrò á ti pọ̀ jù. Àwọn màláìkà tó ń register gan ti busy. Kìrìsìtẹ́nì á ti wọná mùsùlùmí, ibẹ̀ yẹn náà ti full. Ìṣe wọn mọ̀ wà wá ràn wọ́n ní òsáyè, ṣe ni wọ́n ní òsáyè pé bó wá là wá báyìí, wọ́n ní kò sáyè mọ́, kò sáyè mọ́, ilé ti kún, gbogbo ilẹ̀ ló ti kún báyìí, everything don full. Ó yí báyìí, ṣùgbọ́n látara ìní ìròrí ó dáa pẹ̀lú gbogbo ẹ̀sìn wèrè tó ń sìn, ó ṣe bí rẹ léèrè wípé ó dáa tó bá rí bẹ́ẹ̀, ṣe báwọn Kìrìsìtẹ́nì níná, tó bá jẹ́ mùsùlùmí pé ẹ dákun, ẹ dákun, sẹ́mi gan máa wọ yóò dá tí ń bá lọ́ọ́ wọ náà Kìrìsìtẹ́nì náà nìsín kọ́. Tó bá jẹ́ Kìrìsìtẹ́nì nìwọ náà tó múra kankankan, ẹ ṣe báwọn mùsùlùmí, ṣe báwọn náà níná, so mọ̀ pẹ́yìn méjèèjì ó jọ wọ iná ni. Ta ló wá kù? Àwa ní ìsìn báyìí náà ní ìsìn, àwọn ọmọ káàárọ̀ òjìrè tó kọ́kọ́ dá mi lójú ni pé màláìkà kan ò gbọ́dọ̀ yọ sí mi nígbà táyé ò fẹ́ bàjẹ́. Kí lèmi àti ẹjọ́ dapò láti bo síbò, láti bo síbò, àgàgà kó tún wá jẹ́ èyí tí ò gbọ́ Yorùbá, ńṣe ní ìmọ̀ wò pé àbá yí ẹ fẹ́ bàjẹ́ lọ́rùn ń bí ọ̀run dẹ̀ fẹ̀ káfẹ́ lu ayé ara bàjẹ́. Ṣe bẹ́ẹ̀ gbọ́ pé nínú ìwé yẹn wọ́n náà máa ń lu, wọ́n máa ń lu, kódà nínú God Bíbélì wọ́n tún lu God yẹn, God tán lè nà á jẹ́ pé tí n bá train dáadáa nínú ayé, ànàbàjẹ́ ni God tí wọ́n mú dání tán lù tán nà sí léṣe. Á jẹ́ pé tí n bá gym dáadáa, tí mo train, èmi gan ó yẹ kí n lè ná tiẹ̀ bàjẹ́, torí pé èèyàn lẹni tó nà ń gbà yẹn náà.
Jacob lù ú bàjẹ́.
Ẹ̀hẹ́n. So ńgbà tó fi lè mú Jacob lu biblical God tó lù ú bàjẹ́, tó lù ú bí omi, àjẹpá àwọn màláìkà gan, àwọn ó yọ̀lẹ̀ gan. Ẹ mọ̀ pé àwọn èyí jẹun, àwọn èyí jẹun, ẹni tí ì sì jẹun oye, bó bá jẹ gbádùn kan sí kejì, ẹ ní mọ kókó tí ń ṣe oye. So lẹ́fí gbọ́dọ̀ mọ̀ pé kíní yìí àṣẹ ni wọ́n yà á gan, wọn ò rí yà, wọ́n tò ó, wọn ò rí tò, torí gbogbo nǹkan yà tí wọ́n tò yẹn, wọ́n tún tò ó náà débi pé àwọn èèyàn tún gbé sọ́pọlọ, kò tún bá a mu. Ẹnìkan tí ó sì máa rò pé, hey, ẹ̀rù ló ń bà mí, ṣé ní wọná báyìí, ajẹ́ pé nìyẹn jẹ́ kámà ìlọ́pọlọ. Ṣe mọ̀ pé àwọn kan nígbà tán fẹ́ yọ nínú kámà àwọn wá sáyé, wọ́n lé léyìí ọpọlọ tó ní ní past life, ọpọlọ yẹn ó pọ̀, ó wá lò ń lòkulò, ẹ má fún lọ́pọlọ kankan lélẹ́yìí tí ń lọ yìí. Ẹ wàá rò pé lọ́pọlọ tó ló máa ń dress well. Ṣé ní gbogbo dress well yẹn, ọ̀dọ̀ daddy ẹ̀ àti mummy ẹ̀ ló ti kọ́, kò jẹ́ tuntun. Gbogbo dress well, gbogbo gbàrún, ó kọ́ ọ ni, wọ́n kọ́ ọ ni, kó tó mọ̀ ọ́ gan, wọ́n na tiẹ̀ bàjẹ́. Oye, torí kì í ṣe gbogbo ẹni tó ń wọṣọ sọ́rùn ló ní ọpọlọ. Ẹ ìmọ̀ bá àgbàlagbà mi sọ̀rọ̀ báyìí, ìmọ̀ wo àgbàlagbà mi báyìí, mò ń bá sọ̀rọ̀, mọ̀ á wò pé ẹ dákun, tàlágbá nù èmi àtẹni yìí ní ìsìn báyìí ní ìsìn, ẹni yìí sì ti lọ́mọ, ó lọ́mọ ọmọ. Oyè ìmọ̀ yẹn yóò, ẹnìkan sì ti lọ́mọ, ó lọ́mọ ọmọ, ó wá ń bárú èmi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń sọ pé Jésù lọ́ba, ọba abo, ọba abo, ọba àtìbo. Oye, so lẹ́fí máa mọ̀ wípé nínú ayé tá a wà yìí, gbogbo ẹ̀dá tó wà nínú ayé, ó wà lórí tó o bá ṣe ní ọpọlọ, ó wà lórí tó o bá ṣe jẹ́ ọ̀jọ̀gbọ́n, ó wà lórí báyé bá ṣe yí ẹ sí, òun náà ni ó máa fi understand ayé. Oye, so ó gbọ́dọ̀ lè wo pé ẹ dákun, assuming àwọn Kìrìsìtẹ́nì yẹn tiẹ̀, wọ́n tiẹ̀ rí dínkù God gan, àwọn yìí náà ni wọ́n ní ẹ nígbà tí God wá lábẹ́ Màríà, lábẹ́ obìnrin, ó ké wẹ́ẹ́ God azao, God sun ẹkún lábẹ́ obìnrin, wọ́n gbé ọyàn ha lẹ́nu. Oye, ó tún wá lọ kọ́ṣẹ́ káfíńtà. Mo wá ní ó dáa, tẹ́mi bá lọ jọ̀gá níbi tó ti kọ́ṣẹ́ káfíńtà ẹ̀ ṣe mọ̀ pé màá ràn lọ́kà ńgbà náà lọ.
Bẹ́ẹ̀ni.
Tí ó tún ṣiṣẹ́ jẹ́, tí tún yọ kíní sí, tí tún yọ sọ́ọ̀sì gbàbẹ́ àbó fẹ́ sí òfò ni, ṣé God nìyún?
Yóò jẹ́ pákó 2 by 2.
Ah, Ṣé God nìyún oye? Torí pé àwọn èèyàn wa láfíríkà, ah, mi ò mọ ohun tó dé. Eléyìí ò kì í ṣe àrùn, kì í ṣe ọ̀rọ̀ ọpọlọ mọ́, ó ti di ọ̀rọ̀ pé bóyá kán dé èèyàn mọ́ nǹkan kan. Ṣe mọ̀ pé bó tilẹ̀ wù kéèyàn ní ọpọlọ tó, tí wọ́n bá hypnotize ẹ̀, because the power of hypnotism, ó jẹ́ nǹkan kan tó yẹ pé yóò máa pa ẹ́ bí ọtí ni láì mutí, á máa pa ẹ́ bí igbó láì fagbó. Ọpọlọ yẹn ò ní think straight nígbà tó máa rò pé wọ́n gẹ́gẹ́ ni òun ṣe nǹkan gidi. This is normal thing, normal thing, just for you to think. Just go kàn dẹ̀kan rórí ẹ̀ náà, kó o dẹ̀kàn dẹ̀ rórí ẹ̀ náà, kó o dẹ̀kàn rórí ẹ̀ lásán, rórí ẹ̀ lásán.
Mo rò pé gbogbo wa láti wò ó, gbogbo wa láti gbọ́. Ojú wo lẹ fi wò? Báwo lẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Àlójúná ká bọ́ nínú oko ẹrú, torí pé oko ẹrú tá a wà ó pọ̀. Ṣé mo pé mo máa ń tẹnu mọ́ wípé oko ẹrú tá a wà ó pọ̀ gan-an ni bọ̀. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, kò ń ṣe bá ṣe wà yìí làwọn ìran tó ń bọ̀ lọ máa bá wa. By the time táwọn náà bá máa fi dé, ọ̀tá wa náà bá máa tún fi padà wá sáyé, kò ní wà ní rì mí, kò dẹ̀ ní bàjẹ́. Àwa la máa fọwọ́ ara wa la máa fi tún ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti bá wa tẹ like, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti bá wa share, bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti subscribe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ fi comment sílẹ̀. Lágbára lọ́wọ́ Elédùmarè, ojú òní tì wá. Ẹ̀yin ni màá máa bá, èmi náà lẹ máa máa rí. Lágbára lọ́wọ́ Elédùmarè, ohùn wa ò ní korò, á máa dùn, á máa dán ni. Ire o, ire gbàgbà, ire o, ire gidigba. One love, bye for now.